Mímọ́, bàbá wa tó fara tì bí òkè, ẹ̀yin ni ọba jagun má fi ti ìbọn ṣe. Àwa wá síwájú yín ní òwúrọ̀ yìí gẹ́gẹ́ bí àṣẹ tẹ́ pa láṣẹ fún wa pé ohunkóhun tó bá ń di oníkọ̀ọ̀kan, ó yá, ẹ̀mí mímọ́, ó yẹ wá dá wa lóhùn. Gbogbo ṣùgbọ́n ayé wa kó wá síwájú ẹ̀yin Ọlọ́run ọba kò ṣe ohun tì. Ó yẹ ẹ dìde nínú àánú yín, ó yẹ wá dá wa lóhùn. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ló ń fa ìdẹ́wọ́ ìdènà tàbí ká béèrè ká má rí gbà, nítorí ẹ̀yin ni ọba olùfijì ẹ̀ṣẹ̀, ó yẹ dáríjì wá nínú ìrìn àjò ayé wa. Gbogbo ibikíbi tá a ti tọwọ́ bọ̀ ní ìkọ̀kọ̀ tí tó wọ̀n sí yín ní gbangba, ní orúkọ Jésù, ẹ̀yin ẹ̀mí mímọ́, ó yẹ wá pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Ó yẹ ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́, ó yẹ wá gbé sínú wa. Ọlọ́run àánú, àwa bẹ̀bẹ̀ níwájú yín ní òwúrọ̀ yìí, ẹni ẹ̀yin yóò fi fún wa gẹ́gẹ́ bí tinú wa. Ẹ sọ wípé ẹ̀yin yóò mú gbogbo ìbéèrè wa ṣẹ. Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaka, Ọlọ́run Jacob, àwa pè yín nípasẹ̀ torúkọ wọ̀nyí, ó yẹ wá dá wa lóhùn. Gbogbo ṣùgbọ́n ayé wa, ẹ bá wa mú kúrò. Lórí iṣẹ́ wa, ẹ bá wa mú kúrò. Lórí àwọn ọmọ wa, ẹ bá wa mú kúrò. Aláboyún ìjọ yẹn, jẹ́ kí wọ́n máa bí wẹ́rẹ́. Àgàn ìjọ yẹn, jẹ́ kí wọ́n tọwọ́ àlàbọ̀sùn. Àwọn tó ń wojú rẹ fún aya, fún ọkọ, fún ohun mìíràn, ní orúkọ Jésù, ó yẹ wá ṣe fún wa. Gbogbo ibi tí ọ̀nà tó ti dí mọ́ wa látọjọ́ tó ti pẹ́, ní òwúrọ̀ yẹn, wá báyìí ní wa pàdé. Ọlọ́run, àwa bẹ̀ ọ́ látọ̀rọ̀ olùṣọ́ àgùntàn wa, ìyá àjọ wa, títí dé ọmọ mú, ní orúkọ Jésù, gbogbo ogun èyí tó lè dìde tì wá nínú ìrìn àjò ayé wa, ó yẹ wá fi orin aleluya yín, ó yẹ wá fi parẹ́. Ògo àti ẹwà yín, ẹ jẹ́ kó dùn wá nínú. Gbogbo àwọn tó máa ṣe nǹkan fún ìgbéyàwó ìkórè, gbogbo ohun tí kì í lè jẹ́ kí ọjọ́ náà kó ṣeé ṣe, ó yẹ gbà kúrò nínú ayé wa. A fi gbogbo àwọn aláìsàn yẹn tó wà nínú ìjọ yìí, a fi bú ní orúkọ Jésù. Gbogbo ṣùgbọ́n ayé wọn, ẹ bá wa mú kúrò. Gbogbo ogun tí wọ́n ibi tí wọ́n ti ṣe ọkàn ìlera ìrẹ́ ni ọba Dr. Jesus òde ọ̀run, ó yẹ lọ wò wọ́n sàn nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, ó yẹ lọ wò wọ́n sàn. Ohun aburú májò ṣẹlẹ̀ sórí kọ̀ọ̀kan wa. Ogun bẹ̀lẹ̀ ní òjijì májò ṣẹlẹ̀ sí wa. Àwa wá wojú yín, Ọlọ́run àánú, ọba tí kò ṣe ohun tì ní orúkọ yín, àwọn ọba tó fara tì bí òkè, ó yẹ wá dá wa lóhùn, ó yẹ wá dúró tì wá, má jẹ́ ká lọ lásán. Ní ti olùṣọ́ wa, má jò jẹ̀bi lórí wa, má jẹ́ ká mú wọn kọsẹ̀, àwọn náà má jò mú wa kọsẹ̀. Àti wá wá lónìí, Ọlọ́run, ohun tó yẹ wá yẹ ògo wa, ìkúnlẹ̀ wa dọ́gba, ìbéèrè wa ọ̀tọ̀ọ̀tọ̀, ohun tó wun oníkálukú ní wákàtí yìí látòrí ọmọ wa, ọkọ wa, ya wa, ó yẹ wá fi fún wa. Aláìgbàgbọ́ má jò béèrè pé níbo lọlọ́run wà. Ẹni tí kò pé tó wa, má jò béèrè pé níbo ni Ọlọ́run wà. Ẹ ti ṣe fún wa, ẹ ti fi fún wa ní òwúrọ̀ yìí. Ògo náà má jò gbọ́n dànù, máa bá wa lọ. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín.